Gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ mi ríyáríyá. Gbogbo ènìyàn, ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ mi ríyáríyá. Gbogbo ènìyàn, ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ mi ríyáríyá. Gbogbo ènìyàn, ẹ bá mi gb'Olúwa ga.
Gbangba gbangba. Gbọ̀rọ̀gbọ̀rọ̀. Kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀ǹfẹ̀ fẹ̀ǹfẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀kòsí.
Gbangba gbangba. Gbọ̀rọ̀gbọ̀rọ̀. Kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀ǹfẹ̀ fẹ̀ǹfẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀kòsí.
Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo rí iṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo rí iṣẹ́ rẹ láyé mi. Àyà fàṣọwà, Ọlọ́run mi, wípé ẹ wà. Àyà fàṣọwà, Ọlọ́run mi, wípé ẹ wà.
Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Àyà fàṣọwà, Ọlọ́run mi, wípé ẹ wà. Àyà fàṣọwà, Ọlọ́run mi, wípé ẹ wà.
Kì í ṣe mi máa ṣe, kì í ṣe agbára mi, ìmọ̀ ìṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o, bàbá. Ẹ ṣe dá mi sí o, bàbá.
Kì í ṣe mi máa ṣe, kì í ṣe agbára mi, kì máa ṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o, bàbá. Ẹ ṣe dá mi sí o, bàbá.
Dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀. Gbogbo ẹni wo èmi ò jẹ́ ní ilẹ̀. Títí láyé lèmi ó máa yìn ọ́ o Jésù. Olúwa, Olúwa dára.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò jẹ́ ní ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Oyin Olúwa, Olúwa dára.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀.
Níwájú rẹ̀.
Ó gbé mi ró, èmi ò jẹ́ ní ilẹ̀. Títí láyé lèmi ó máa yìn ọ́ o Jésù. Oyin Olúwa, Olúwa dára.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀. Ó gbé mi ró, àwẹ̀ ò jẹ́ ní ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Oyin Olúwa, Olúwa dára.
Tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi.
Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀. Ó gbé mi ró, èmi ò jẹ̀bi ibẹ̀. Títí ayé mi yóò máa yìn ọ́ Jésù. Olúwa, Olúwa dára.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò jẹ́ ní ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Orí Olúwa, Olúwa dára.
Rere wá o.
Rere wá. Venez voir, venez voir ce que Dieu a fait. Venez voir ce que Dieu a fait. Venez voir ce que Dieu a fait. Venez voir ce que Dieu a fait.
Ẹ wá wò ó.
Ẹ wá wò ó. Ẹ wá wò ó. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe.
Bàbá bọ́pẹ́ mi wá wò wá láàyè. Bàbá bọ́pẹ́ mi wá wò wá láyé o. Owó mi kò lè yìn ọ́ o. Ogún mi kò lè yìn ọ́ o, Bàbá.
Bàbá gbọ́pẹ́ mi, gbà mo wà láàyè. Bàbá gbọ́pẹ́ mi, gbà mo wà láyé o. Òkú mi tó lè yìn ọ́ o. Òkú mi kò lè yìn ọ́ o, Bàbá.
You are bigger than what people say. Jehovah, you are bigger than what people say. You are bigger than what people say. Jehovah, you are bigger than what people say. You are wonderful. You are holy, Lord. You are bigger than what people say. You are wonderful. You are holy, Lord. You are bigger than what people say.
You are bigger than what people say. Jehovah, you are bigger than what people say. You are bigger than what people say. Jehovah, you are bigger than what people say. You are wonderful. You are glorious.
We have bigger than what people say. You are wonderful. You are glorious. We have bigger than what people say. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa ṣe fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí tó tún mú mi rìn ní àárín yè àárín yege nínú rẹ̀. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tó tún mú mi rìn nínú rẹ̀ ní àárín yè àti àárín yege. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ayérayé. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe mo yin orúkọ ológo Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ fún àtìlẹ́yìn àti tóbi àtagbára rẹ̀ ayé mi fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tó tún mú mi rin àárín àtàrin yege nínú rẹ̀ nípa agbára rẹ̀, nípa oore ọ̀fẹ́ rẹ̀, nípa àánú rẹ̀, nípa ìrànlọ́wọ́ rẹ̀. Ògo ní fún orúkọ rẹ̀. Bàbá, mo mọ̀ ọ́n lóore. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, nítorí pé ìbámọ́ṣe rẹ̀ ni bóòlù mi sì fẹ́ rìnrìn àjò ọ̀sẹ̀ yìí tẹ́mi fi rìn àrìn yege nínú rẹ̀, bẹ́ẹ̀ mi sì fẹ́ rìnrìn àjò rẹ̀ ní mo sì fẹ́ rìnrìn àjò ọ̀sẹ̀ yìí tí fi rìn àrìn yè nínú rẹ̀, kò ṣeé ṣe. Bàbá, mo yìn ọ́ o, mo gbórúkọ rẹ ga, mo fọpá àtẹ̀gbọ́ forúkọ rẹ fún àtìlẹ́yìn rẹ, fún ìrànlọ́wọ́ rẹ, àní fún ìgbárùkùtì rẹ, fún ìkọ́ni àtìtọ́ni àtìdarí rẹ láti lè mú mi rìn àrìn àtàrin yege nínú ọ̀sẹ̀. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ní fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ní fún orúkọ Ọlọ́run ayérayé. Ògo ní fún orúkọ rẹ atóbi jù, ẹ̀mí àwọn wòlíì. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn títí lè bẹ́ẹ̀ bọ̀ yẹn ní mọ̀ gbórúkọ rẹ ga. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. A lọ tẹ̀síwájú nínú ẹsẹ̀ Bíbélì wa tá a kà, ìyẹn Rúùtù orí 2 náà la sì tún wádìí sí. A wà lórí ẹsẹ̀ 13 dé ẹsẹ̀ 16. So màá mú láti ẹsẹ̀ 15 àti 16, nítorí pé a ti kúrò lórí àwọn ẹsẹ̀ méjì tó ṣáájú rẹ̀. Nígbà tí ó sì dìde láti pèsè ọkà.
Nígbà tí ó sì dìde láti pèsè ọkà.
Bóásì sì pàṣẹ fún àwọn ọmọkùnrin rẹ̀
Bóásì sì pàṣẹ fún àwọn ọmọkùnrin rẹ̀
wípé, ẹ jẹ́ kí ó pèsè ọkà,
wípé ẹ jẹ́ kí ó pèsè ọkà,
àní nínú àwọn ìtí.
Àní nínú àwọn ìtí.
Ẹ má sì ṣe bá wí.
Ẹ má sì ṣe bá wí.
Kí ẹ sì yọ díẹ̀ nínú ìtí fún un.
Kí ẹ sì yọ díẹ̀ nínú ìtí fún
Kí ẹ sì fi sílẹ̀.
Kí ẹ sì fi sílẹ̀.
Kí ẹ sì jẹ́ kí ó sà.
Kí ẹ sì jẹ́ kí ó sà.
Ẹ má sì ṣe bá wí.
Ẹ má sì ṣe bá wí.
Amen. Lẹ́yìn ìgbà tí wọ́n ti jẹ, tí wọ́n ti mu tán, ìjọ pé lánàá ibi tí a ti gbé dánu dúró nìyẹn. Lẹ́yìn ìgbà tó ti béèrè ìyọ̀ǹda lọ́wọ́ Bóásì tán, tó ti fẹ̀mí ìmoore hàn sí nípa bó ṣe kà òun kún, bó ṣe bu ọlá fún òun, bó ṣe pọ́n òun lé àti bí ó ṣe tọ́jú òun. A rí i pé ó béèrè àyè, ṣùgbọ́n Bóásì sọ fún mi pé kò sí tọ́jọ́, kó jókòó kó jẹun pẹ̀lú àwọn yòókù rẹ̀ gẹ́gẹ́ bí a ṣe sọ fún wa lánàá. Ọlọ́run fẹ́ kí a mọ̀ tọ́jú gbogbo èèyàn bákan náà, ká mọ̀ mọ̀ rí àwọn èèyàn yàtọ̀ sí ara wọn, ká mọ̀ sọ pé ẹnìkan sàn ju ẹnìkan lọ. A gbọ́dọ̀ mọ̀ pé níwájú Ọlọ́run gbogbo èèyàn ló ṣe kíni ló pàtàkì, kò sí ẹnìkan tí ò pàtàkì. So gbogbo èèyàn sì ní bẹ́ẹ̀ tí pé olóríire lọ́dọ̀ Ọlọ́run, kò sí olórí burúkú lọ́dọ̀ Ọlọ́run. So fún ìdí èyí, a gbọ́dọ̀ mọ rí gbogbo èèyàn bákan náà, ká sì mọ fún gbogbo èèyàn ní ìtọ́jú kan náà. Èyí tó mú mi padà sẹ́yìn díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tí mò ń sọ ní gbogbo wa wípé bó tọ́ bá rí wèrè, má sọ pé torí pé ó ti jẹ́ wèrè, ọwọ́ àmọ́ rí gẹ́gẹ́ bí ẹni tó yẹ láti mọ fi ṣe yẹ̀yẹ́ àbí láti mọ pọ́n lójú àbí láti mọ ṣe ìbàjẹ́ rẹ̀. No, gbà yí pé èèyàn bí rẹ̀ lòun náà, àìsàn kan ló dé sí i. Gẹ́gẹ́ bí ibà ṣe máa ń ṣe ènìyàn, bẹ́ẹ̀ náà ni àìsàn yẹn rí lára rẹ̀. So tí àìsàn yẹn bá kúrò lára rẹ̀ àbí tí ẹ̀mí búburú yẹn bá kúrò lára rẹ̀, ó rí i pé ó ṣeé ṣe kó jẹ́ pé òun gangan ó tún fọ́yìn jù wọ́ gangan lọ. So má rí ní ìrí wèrè, má rí bí gẹ́gẹ́ bí ẹni tí ò ṣe kíni, ṣùgbọ́n ọ̀wọ̀ tó lè fúnra rẹ̀, ọ̀wọ̀ tó lè fún ẹni tí ó jẹ́ ààrẹ orílẹ̀-èdè, ọ̀wọ̀ náà ni o gbọ́dọ̀ mọ̀ fi fún èyí tó bá jẹ́ bí wèrè yẹn. Ó sì rí i pé nípa ṣíṣe bẹ́ẹ̀, kò sí àní-àní tàbí ṣùgbọ́n o ò lè ṣe àṣìṣe níwájú olóore rẹ, o sì lè sọnù pẹ̀lú. Bẹ́ẹ̀ ni àánú Ọlọ́run àti oore ọ̀fẹ́ Ọlọ́run yóò túbọ̀ mọ́ pọ̀ sí nínú ayé rẹ nígbà tí ó mọ fọ̀n kíkan pẹ̀lú agbára nípa dídá ọ láre. Ìyá fi àkókò ṣòfò, ẹ jẹ́ ká lọ tààrà sínú ẹsẹ̀ èyí 15 àti 16. Ẹ jẹ́ ká wo tó ṣẹlẹ̀ níbẹ̀ nígbà tí wọ́n jẹ tí wọ́n mu tán.
Tí Ruth tún dìde pé kóun tún padà lọ sínú oko láti tẹ̀síwájú nínú iṣẹ́ rẹ̀, nítorí pé kí ni, nígbà tó dágbére lé, kò dágbére lé wípé òun lọ jẹun, kò dágbére lé pé òun lọ ṣe fàájì, kò dágbére lé pé òun lọ rojọ́ àbí òun lọ wá ọ̀rẹ́, ṣùgbọ́n ó dágbére wípé òun lọ wá ní táwọn jẹ, ìyẹn òun àti ìyàkọ òun. So Ọlọ́run sì sọ̀nà rẹ̀ ní rere, ó rí oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere gbà lọ́dọ̀ olórí olùkórè. Kò wá tó mọ lórí olórí olùkórè nìkan, Bóásì náà tó tún jẹ́ ẹni tó ní oko gangan, òun náà tún wá, ó tún rí oore ọ̀fẹ́ àti ojú rere lọ́dọ̀ rẹ̀. So nínú oore ọ̀fẹ́ àti ojú rere tó lọ́dọ̀ rẹ̀, ara rẹ̀ náà ni gbogbo tí a ti ń gbọ́ bọ̀ láti ilẹ̀ wá wípé ó gbà gẹ́gẹ́ bẹ́ni wípé òun gangan lòun gbà ṣiṣẹ́, kò gbà nígbà wípé ẹni tó wá salẹ̀ jẹ àbí ẹni tó wá tọrọ oúnjẹ àbí tó wá sa àwọn ẹ̀rúnrún àbí àwọn àkókò ìkórè dandan náà. Ó gbà bẹ́ni wípé òun gangan ló ṣe kí ni, lọ pè wípé wá, a mọ̀ ṣiṣẹ́ nínú oko mi. A rí i pé ó wá tún wá gbé, ó tún wá bu ọlá fún kọjá rẹ̀, kò tún mú nímú wípé ẹni tó bá ṣiṣẹ́ nínú oko gan, ṣùgbọ́n ó tún mú nímú wípé ó jẹ́ ọmọ òun, ó jẹ́ ará ilé òun. Kò rí mú nímú wípé àlejò ni ẹni tó wá láti ilẹ̀ àjèjì ni, ní tó tún wá dàbí rẹ̀. Ọ̀sá ọmọ yìí pé ilẹ̀ ibi tó ti wá yẹn, Bóásì ọmọ yìí pé ilẹ̀ ibi tó ti wá yẹn, ilẹ̀ abọ̀rìṣà ni, ṣùgbọ́n kò fojú wípé ìlú abọ̀rìṣà ló ti wá, ọmọ abọ̀rìṣà ní í ṣe. No, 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 kò fojú rẹ̀ wò. Ó ṣe kí ni? Ó gbà tọwọ́ tẹsẹ̀, ó sì ṣètọ́jú tọ́tọ́ fún un. Nítorí kí ni? Nítorí pé òun gangan fúnra rẹ̀ náà kò ti torí pé òun ti jẹ́ abọ̀rìṣà kó wá mọ̀ ṣe jákujàku pẹ̀lú ìyá ọkọ rẹ̀. Nígbà tí ọkọ rẹ̀ bẹ láyé, kò sí jákujàku pẹ̀lú rẹ̀. A rí wípé ó wá tún mú ìpinnu kan tó jẹ́ ìpinnu tó lágbára láti jẹ́ ẹni tó ń tẹ̀lé Ọlọ́run alààyè, Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo. So èyí fún ní àǹfààní láti mọ rí oore ọ̀fẹ́ àtàjú rere àti ọ̀nà rere lọ́dọ̀ ènìyàn gbogbo. So èmi àti ẹ, ìtọ́lọ̀ ń kọ sí wa ní wípé kí ni, nígbà tí a bá jẹ́ nìkan tó pinnu lọ́kàn wa, tá a sì ń rìn nínú ìdarí àti ìtọ́ni àti kọ́ni ohun Ọlọ́run alààyè, ẹni tó dọ̀run àtayé, tá a ní nǹkan kan mìíràn tá a gbẹ́kẹ̀lé lẹ́yìn Ọlọ́run, àbí tá a pa gbogbo tí ó jẹ́ ohun tá a fi ṣe Ọlọ́run tì, tá a wá fi òun nìkan ṣe Ọlọ́run, a rí wípé n tí ó máa ṣẹlẹ̀ nínú wa, òun náà ni. Ara rẹ̀ náà ló tún tẹ̀síwájú nínú títí ọjọ́ títò ní kí nìkan náà. Nígbà tó padà sínú oko, Bóásì pàṣẹ fún àwọn ọkùnrin. Ẹ gbọ́ o, nígbà tí ó sì dìde láti pèsè ọkà, Bóásì sì pàṣẹ fún àwọn ọkùnrin rẹ̀, ìyẹn àwọn tí wọ́n ṣiṣẹ́ nínú oko àti àwọn tí wọ́n jẹ́ àwọn ọmọ rẹ̀ àbí àwọn tí wọ́n jẹ́ àwọn èèyàn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ wípé, ẹ jẹ́ kí ó pèsè ọkà àní nínú àwọn ìtí, ẹ má sì ṣe bá wí. Ìyẹn ni pé ẹ má tò sí ipò ẹni tó wá láti wá ṣẹrú àbí láti wá sa ẹ̀rùnrún àbí láti wá kó àwọn àkókò èyí tí àwọn àkókò ìkórè. Ṣùgbọ́n ẹ kà kún àwọn ẹni tó yẹ pé òun gangan gangan fúnra rẹ̀ ló ní oko tí ẹ̀ ń kórè rẹ̀. Ẹ kà kún ọ̀kan lára àwọn tó jẹ́ wípé kí ni, ọmọ ẹni tó ní oko ni. So àǹfààní wà fún láti jẹ́ wípé kí ni, kó bu ohun tó bá fẹ́, kó mú ohun tó bá fẹ́, kó sì ṣe ohun tó bá fẹ́. Ẹ má ṣe bá wí. Gbogbo yòówù kówù tó bá ṣe, ẹ má ṣe bá wí. Ó ṣiṣẹ́ o, ẹ má bá wí. Kò ṣiṣẹ́ o, ẹ má bá wí. Ohun kówù tó bá sì mú náà, ẹ má ṣe kí ni o, ẹ má bá wí, ẹ filẹ̀ kó mú tó bá fẹ́ mú, kó sì ṣe tó bá fẹ́ ṣe. Ẹ wá tún wá gbọ́ àṣẹ kan tó tún tẹ̀lé. Wọ́n wá tún pàṣẹ fún ọ wípé kí ni, tó bá tún ṣe tán àbí tó bá ní nǹkan kan tó fẹ́ mú, ẹ jẹ́ kó mú nínú ohun tí ẹ ti ṣe, nínú àwọn ìkórè tẹ́ ti kó, ibẹ̀ ní kẹ́ ti mú. Bí ọ̀wọ́ bá gangan bá tún wá mú, ẹ̀yin gangan fúnra yín, ẹ tún bù fún nínú ìkórè yẹn pé lẹ́yìn ìgbà tóun bá ti mú tán, ẹ̀yin fúnra yín, ẹ tún bù fún nínú àwọn ìtẹ́ ti kórè yẹn, ẹ bù fún kó tó di pé yóò mọ̀ lọ. Amen.
Amen.
Kò sí ẹni méjì tó lè ṣe nǹkan yẹn lẹ́yìn Ọlọ́run. Ẹ gbọ́ Yorùbá, kò sí kí ni o? Lẹ́yìn Ọlọ́run kò sẹ́ni tó lè ṣerú rẹ̀ tí ó mọ orí ojú rere àti oore ọ̀fẹ́ lọ́dọ̀ ènìyàn. Tó bẹ́ẹ̀ débi wípé ẹni tó ní nǹkan yóò àmọ́ sọ fún ọ wípé àǹfààní bẹ fún ọ láti mọ lo nǹkan rẹ̀ bó bá ṣe wù ọ́, láì jẹ́ pé ẹ jọ ṣiṣẹ́ rẹ̀, láì jẹ́ pé ẹ jọ dòwò pọ̀, láì jẹ́ pé ẹ jọ ní àdéhùn papọ̀ tó jẹ́ wípé kí ni yóò ní èrè kan tí ó máa yọ fún un. No, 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 kò lè ṣeé ṣe. Ọlọ́run ni mọ́ múyàn rí oore ọ̀fẹ́ àti ojú rere lọ́dọ̀ ènìyàn débẹ̀. So tọ́lọ́run bá sọ fún ọ wípé òun fẹ́ gbé ọ ga, òun ó máa gbé ọ ga ní ọ̀tún, gbà wípé òtítọ́ àti òdodo ni ó ń sọ nípa rẹ̀.
Tọ́lọ́run bá sọ wípé kí ni òun fẹ́ mú ọ débi gíga, gbà yí pé òtítọ́ àti òdodo ní sọ nípa rẹ̀. So èyí sọ fẹ́mi àti ẹ̀yin wípé kí ni Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún wa, bí àwa bá jẹ́ ọmọ tó gbọ́ tó sì gbà tó sì ń rìn nínú ìfẹ́ rẹ̀, tí a sì jẹ́ ẹni tó ń ṣe kí ni, tó ń ṣe déédéé nínú ìrìn àjò wa, nínú ọ̀rọ̀ wa àti nínú ìjólótìtọ́ wa nígbà gbogbo níwájú òun Ọlọ́run alààyè àti ènìyàn gbogbo. Ìtí ó máa ṣẹlẹ̀ sínú ayé, tí ó máa ṣẹlẹ̀ sí wa nígbà gbogbo, òun ni wípé ibi tá a ò ṣiṣẹ́ sí. Amen. Ibi tá a ṣe kí ni? Ibẹ̀ láti mọ kórè. Amen. Mo sọ kíni kan fẹ́nìkan, ó tàn sọ pé irọ́ ni, pé kò lè ṣeé ṣe. Nítorí pé àwọn ipò kan bẹ tí wọ́n sọ pé tí èèyàn bá dé ipò yẹn, èèyàn gbọ́dọ̀ ní àwọn ìwé ẹ̀rí kan lọ́wọ́ náà kí èèyàn tó débẹ̀. Mo wá sọ fẹ́ni yẹn wípé kí ni ipò yẹn, ẹni tí ò ní ìwé ẹ̀rí kankan pàápàá ó lè dé ipò yẹn. Tó bá wọ, ó ní kò sí tọ́jọ́ pé kò lè ṣeé ṣe. Nítorí pé kí ni, gbogbo àwọn tí wọ́n débẹ̀ dandan ni. Nítorí pé nítorí ipò yẹn ni àwọn kan fi ti, wọ́n kò ní sùkúù, wọ́n ti parí sùkúù, wọ́n sì tún lọ kàwé padà nítorí pé kí wọ́n lè ní ìwé ẹ̀rí tí ó dé ipò yẹn. Mo wá sọ fún mi pé ó lè ṣeé ṣe nítorí pé tọ́lọ́run bá ti níyàn lò níbì kan, tí yàn bá ti dúró lẹ́sẹ̀ pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run kò wọ́n ní òun kò sí kan tó fẹ́ kan pẹ̀lú ìwé ẹ̀rí. Ọlọ́run kò ní kan tó fẹ́ ṣe pẹ̀lú kíní o, ìwé ẹ̀rí. Ohun tọ́lọ́run nídìí ní ayé rẹ, ìwọ tó fẹ́ lò yẹn nípò yẹn ní kókó. Tí ìwọ bá ti yọ̀ǹda ara rẹ fún un láti lè fà, láti lè lù ọ́ gẹ́gẹ́ bí ó ṣe fẹ́, ó rí wípé ipò yẹn yóò mú ọ débẹ̀ láì jẹ́ wípé o ní ìwé ẹ̀rí tí àwọn èèyàn ń retí. Ṣùgbọ́n ẹni ẹni kò sí tọ́jọ́ pé kò lè ṣeé ṣe. Mo wá rí wípé ẹni yẹn ó nídìí ọ̀pọ̀lọpọ̀ àwọn àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ láti jẹ́ kó mọ̀ wípé kíni a ti kọ́ wípé ènìyàn ní ohun tó ṣòro ṣe wà fún, ṣùgbọ́n fún Ọlọ́run kíni o, ohun gbogbo ní ṣíṣe, kò sí ohun kan tó wà tó ṣòro ṣe fún Ọlọ́run. So ipò wo ló wà? Kí ni àwọn dojúkọ tó ń dojúkọ? Kí ni àwọn nǹkan tó ti bàjẹ́ nínú ayé rẹ àbí àwọn nǹkan tó ti sọnù nínú ayé rẹ? Ọlọ́run fẹ́ kó di mímọ̀ fún èmi àti ẹ lónìí wípé gẹ́gẹ́ bí òun ṣe mú kí Ruth kó máa rí oore ọ̀fẹ́ àtojú rere lọ́dọ̀ ẹnìkọ̀ọ̀kan, bẹ̀rẹ̀ látòrí olórí ìkórè títí tó fi dórí Bóásì, tí àyè sì ń gbà láti máa ṣe, láti máa ní ohun gbogbo tó fẹ́, tí ó yẹ pé ìtọ́ ohun gbogbo béèrè àtúnfi fún yẹn, ó ṣetán láti pèsè fún wọn náà ní kíkún. Ó ṣetán láti gbé wọn náà ga. Ó ṣetán láti fún ọ ní àwọn nǹkan tí o nídìí láì ṣe wàhálà kankan, láì béèrè fún. Ìyẹn pé àtohun tó béèrè fún, àtohun tó béèrè fún, Ọlọ́run ṣetán láti yọ̀ǹda rẹ̀ fún ọ. Ṣùgbọ́n ohun tó nídìí tó jẹ́ òun lógún ni wípé kí ni, jẹ́ ọmọ tó ń gbọ́ràn, nítorí wípé kí ni, òun lòun mọ ọ̀nà èyí tó tọ̀ tó fi débẹ̀. Òun lòun mọ ibi tó yẹ kó dúró sí tó fi pàdé ẹni yẹn. Òun lòun sì mọ kí ni àwọn ìgbésẹ̀ tó gbé tó fi débẹ̀. So fún ìdí èyí, gbọ́ ti tòun Ọlọ́run alààyè, ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìdarí àti ìtọ́ni rẹ̀. Tó bá ti ṣe léyìí, ó rí wípé kí ni, ẹ̀rí ni ó kù ọ́ kù láti máa jẹ ní ìgbà gbogbo. Amen. Ṣùgbọ́n tó bá ti dúró lórí ọgbọ́n, ìmọ̀ àti òye ara rẹ, tó bá ti dúró lórí agbára rẹ àti lórí wípé ọmọ èèyàn, àbí lórí wípé kí ni, ẹ bóyá ti pé ẹsẹ̀ rẹ gùn, mo fẹ́ kí ó dá ọ lójú wípé kí ni, Ọlọ́run sì fẹ́ kó mọ̀ wípé kí ni, ó pẹ́ nínú ìyà, ó pẹ́ nínú ogun, ojú rẹ̀ ó sì rí gudugudu méje yàyà mẹ́fà nínú ìpọ́njú. Tó bá ṣọ́ra gan nínú ogun yẹn, ẹ̀mí rẹ̀ ó bọ̀ sí. So fún ìdí èyí, kó má bàa rí bẹ́ẹ̀, ṣé kí ni, jí lójú oorun, bá Ọlọ́run dòwò pọ̀, bá Ọlọ́run rìn pọ̀, bá Ọlọ́run ṣe, jẹ́ kí etí rẹ kó ṣí láti máa gbọ́ ti Ọlọ́run. Jẹ́ ẹni tó ní ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú Ọlọ́run. Amen. Dìde. Jẹ́ ẹni tó ní ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú ta ni o? Ọlọ́run. Jẹ́ ẹni tó ṣetán láti máa gbà láti wà níbi tí Ọlọ́run bá fẹ́ kó wà àti láti máa ṣe ohun gbogbo tí Ọlọ́run bá fẹ́ kó ṣe. Àyè tó wá tán dẹ́ bàbá rẹ̀ ni wípé kí ni, jẹ́ ẹni tí ó ní ìfẹ́ tó sì ní ìgbàgbọ́ tó múnádóko. Jẹ́ ẹni tí ó yọ̀ǹda gbogbo ayé rẹ̀ pátápátá fún ta ni o? Ọlọ́run. Tí wọ́n á sọ wípé kí ni, Ọlọ́run, lẹ́yìn rẹ̀ kò tún sí kí ni o, ẹlòmíràn mọ́. Bí ìwọ ò bá ṣe, kò sẹ́ni tó lè ṣe kí ni o, tó lè ṣe. Ó rí wípé ìrọ̀rùn ní gbogbo ẹ̀ yóò mọ̀ sí kí ni o, yóò mọ̀ bá dé fún ọ. Àwọn kan mọ̀ sọ wípé ìrọ̀rùn lọ bá dé. Wo, ìtó tún ju ìrọ̀rùn lọ ni yóò tún mọ̀ bá dé fún ọ.
Gba Ọlọ́run yẹn gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, gbẹ́kẹ̀lé, ó sì rí i pé kí ni ayé rẹ yóò dùn, yóò lárinrin ju bí ìwọ gangan ṣe fojú sí ọ̀nà lọ, ju bí ìwọ gangan ṣe ṣe kí ni o sì lérò lọ. Ṣùgbọ́n tó bá gbàgbọ́, tó gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, àbí tó gbàgbọ́, tó gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, ṣùgbọ́n tó ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀ àti àṣẹ rẹ̀, mọ̀ wípé kí ni o lè rí ìyanu wọ̀nyí. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní ojoojúmọ́ lòun máa gbé wa ga sí. Ìyẹn gbogbo àwọn àyànfẹ́. Kò yọ ẹnì kankan sílẹ̀. Tó bá ti jẹ́ àyànfẹ́ Ọlọ́run, ìyẹn pé ẹni tó jẹ́ ti Ọlọ́run, tí è ṣe ti èṣù, tí è ṣe ti ayé, kò sí ni. Ó ní ojoojúmọ́ lòun máa gbé ẹnì kọ̀ọ̀kan ga sí. Tẹ bá sì kíyèsí ayé rẹ, wípé tó bá jẹ́ pé òun rí nínú ìfẹ́ Ọlọ́run tó mọ̀ pé tó mọ̀ra rẹ ní ti Ọlọ́run o, wọ́n gbogbo rí wípé ojoojúmọ́ ni ayé rẹ ń yàtọ̀ sí lójoojúmọ́. Ojoojúmọ́ ni ayé rẹ ń gba ìgbéga ọ̀tun tuntun lójoojúmọ́. Bóyá o lè má kíyèsí, ṣùgbọ́n láti àkókò lọ́wọ́ má kíyèsí, ó mọ̀ rí pé àwọn nǹkan tuntun kan ṣẹlẹ̀ nínú ayé rẹ tí ó ń tún yàtọ̀ sí àwọn kan tí kò mọ̀, tí ò sí nínú ayé rẹ tẹ́lẹ̀. Àwọn kan bẹ tó ń bá pàdé tẹ́lẹ̀ pé ò bá pàdé tẹ́lẹ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, ojoojúmọ́ ni mo rí àwọn ohun ọ̀tun tó ń jẹyọ nínú ayé mi, ní àwọn nǹkan tó yẹ pé lánàá gan mo tún ṣèṣirò, mo ní wáò, ṣé kí bí Ọlọ́run ṣe tò ní? Nítorí pé kí ni mo wo èmi tó yẹ pé kí ni ìrònú ni sáá wípé bóòlù kí ni yóò ṣe ṣe ṣe, bóòlù kí ni yóò ṣe ṣe ṣe, wípé Ọlọ́run nígbà wo, nígbà wo, nígbà wo èmi mo wá dé ní tó ṣe kí ni tó ń pinnu lọ́kàn mi pù nǹkan báyìí mo fẹ́ ṣe. Kò sí owó lẹ o, ṣùgbọ́n mo ń pinnu pé nǹkan báyìí mo fẹ́ ṣe. Ọ̀wọ́ pé mo pinnu pé nǹkan báyìí mo fẹ́ ṣe, nǹkan yẹn ó sì jẹ́ ṣíṣe. Nítorí pé nǹkan yẹn ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì fún mi láti ṣe kí ni o, láti ní. Mo kàn gbéra gbòòrò báwo ni nǹkan mọ̀kàn náà ni mo kàn gbéra, mo lọ bá ẹnìkan, ẹni tí mo lọ bá, ó ní kí n má worry pé òun ó bá mi yanjú rẹ̀. Kẹ wá wò, ẹ tẹ́ bá mọ iye tó yẹ kí kíní ọ̀nà mi, ṣùgbọ́n kẹ wá gbọ́ iye tẹ́ni ẹ̀ ń béèrè lọ́wọ́ mi. Owó tí ò tó nǹkan ló béèrè lọ́wọ́ mi. So mo sọ pé sọ tí mo bá fẹ́ wò, owó tó béèrè lọ́wọ́ mi, ó jí tá bá owó tó yẹ kó ná gangan, ó jẹ́ olùlọ́kan bíi ìlọ́po mẹ́ta owó tí ó gbà, owó tó yẹ kí wọ́n gbà gangan, ká sọ pé owó yẹn ó pín sọ́nà mẹ́ta wá ní kí n san ìdá kan nínú ọ̀nà nínú mẹ́ta. Kó sá owó yẹn sọ́nà mẹ́ta wá ní kí n san ìdá kan láti fi pèsè ohun tí wọ́n fẹ́ mi. Kì í ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ bẹ́ o. Bí mo ti dọ́dọ̀ rẹ̀ tí à ń sọ̀rọ̀, ọ̀rọ̀ là ń sọ, ọba níná kí n mọ̀ worry pé òun ó bá mi ṣe. So iṣẹ́ Ọlọ́run nìyẹn. Mo sọ pé òun ó bá mi ṣe, mo sọ pé ọkàn mi tó wá balẹ̀ bẹ́ẹ̀ ni wípé kí ni mo lówó kan níbi kankan, ṣùgbọ́n nítorí pé mo mọ̀ pé Ọlọ́run ó ṣe kí ni yóò ṣe. N tí débi tí n tí padà débi iṣẹ́ kó tó di wípé kí ni àǹfààní tó ṣe wípé no, mo lè lọ ṣe. So lọ́wọ́ nísìnyí, èmi ló kù sí lọ́wọ́ pé kí n lọ bá, kí n sọ pé ọ̀yá gbà, ọ̀yá ṣe. Nítorí pé Ọlọ́run ṣe kí ni, ó ti jẹ́rìí agbára rẹ̀. Amen. Àwọn àkókò kan wà tó jẹ́ pé kí ni ẹnìkan náà tún wá bá mi wípé lágbájá kiri tó dídì àníṣe ṣe kí ni wá á ràn ọ́ lọ́wọ́. Mo wá wò pé ó ràn mí lọ́wọ́ rí lọ. No, no, ṣé mo ṣàlàyé èmi rẹ̀ àjọ lọ́rọ̀, ó kàn wò wípé no, wípé ọ̀rọ̀ iṣẹ́ mi yẹn kékeré bí àwọn irinṣẹ́ yẹn ṣe wọ́n tó pé kí ni kí n wá pé tó wò ní àwọn ìyá mi, èmi ni mo sọ fún wípé no. Kí ló sì fà tí mo sọ pé no wípé owó tó fẹ́ yá mi yẹn, owó yẹn ti pọ̀ jù. Ọ̀nà táwọn fẹ́ gbà láti fi san, àwọn ọ̀nà táwọn gbà pé kí n fi san owó yẹn kì í sọ̀nà tí ó rọ̀ mí lọ́rùn. Ọ̀nà tẹ́mi náà lè gbà fi san, àwọn náà kò lè pé àwọn. Ẹ sọ fún mi, tí wọ́n bá sọ pé mo ṣetán láti gba owó yẹn, yóò ṣe kí ni? Yóò kó owó yẹn kalẹ̀, yóò fún mi láì béèrè condition kankan. Ohun tó nǹkan lè di ni wípé ok, ọ̀nà láti san ni. Tí wọ́n sì gbà tí ìbá sì san lọ́nà tó gbà wò wọn, mo ní já pátá, ṣùgbọ́n èmi ni mo wò wípé kò bójú mu ní ibi ṣe kí ni, ní fi gbà. Tí mo fẹ́ fàyọ ni wípé kí ni, ohun kan tó mo fẹ́ kí ẹ ká mọ̀, tọ́lọ́run sì fẹ́ kó dá wa lójú ni wípé ká fi gbogbo gbẹ́kẹ̀lé wa àti ìrètí wa sínú òun Ọlọ́run alààyè. Òun ṣetán láti máa gbé wa ga ní ojoojúmọ́, ní ọ̀tún ní ọ̀tún. Òun ṣetán láti máa bu ọlá fún wa ní ọ̀tún. Òun ṣetán láti máa ṣe ohun tuntun, àrà rere, ayọ̀ tó ga tó tayọ ju ọgbọ́n ìmọ̀ àti òye wa. Ó ṣetán láti máa ṣe fún wa nígbà gbogbo ní ọ̀tún. Èyí tèmi ń ronú sí wípé báwo ni, báwo ni, ìgbà wo nítorí owó rẹ̀ kó jọ. Ẹ wá wò, láì sọ fún tọ̀hún títẹ̀lé pé nǹkan báyìí ni mo nídìí o. Òun kàn mẹ́nu ọ̀rọ̀ tọ̀ ní ọ̀rọ̀ tá à ń sọ, tóun kàn fi mẹ́nu bà wípé lágbájá, nǹkan báyìí wá kí n ṣe nǹkan báyìí fún ọ, nítorí pé nǹkan báyìí o nídìí rẹ̀. Bọ́ọ̀lù òun ṣe mọ̀ pé mo nídìí rẹ̀, ta ló lọ sọ fún? Ta ló lọ sọ fún? So tó bá dúró pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run fi ń yọ wípé kí ni òun ṣetán láti gbé wọn náà ga. Irú rẹ̀ náà ti Ruth. Ó fi gbogbo gbẹ́kẹ̀lé àti ìrètí rẹ̀ sínú Ọlọ́run. Ó fi Ọlọ́run Ísírẹ́lì ṣe Ọlọ́run gbẹ́kẹ̀lé àti Ọlọ́run ààbò rẹ̀. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí.
Ọlọ́run darí rẹ̀ sínú oko tó yẹ tí ó ti gbé rí àánú àti oore ọ̀fẹ́ àti ìgbéga. Ọlọ́run darí rẹ̀ sínú oko ibi tí ó yẹ pé yóò ti gbé nífọ̀kànbalẹ̀, jẹ́ pé kò ní ṣe wàhálà kankan. Èmi àti ẹ náà, ibi tá a ti ní ṣe wàhálà, tá a ti ní ní ìdààmú kankan, lọ́lọ́run tọ̀ wá sí, lọ́lọ́run darí wá sí. Ṣùgbọ́n ó kù sọ́wọ́ rẹ láti gba ìdarí àti ìtọ́ni Ọlọ́run. Ó kù sọ́wọ́ rẹ láti jẹ́ ẹni tó ń gbọ́ràn tó sì rìn nínú ìfẹ́ Ọlọ́run. Ó kù sọ́wọ́ rẹ láti mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́ Ọlọ́run. Ọ̀sẹ̀ yìí ló tún ti parí yìí, àtúnwọ̀ ọ̀sẹ̀ tuntun mìíràn lọ. Ṣé o ti rọ́wọ́ ìyanu Ọlọ́run? O ti bẹ̀rẹ̀ sí rí ìyanu Ọlọ́run àti agbára Ọlọ́run nínú ayé rẹ láìgbà tó ṣe ti bẹ̀rẹ̀, àbí o rí? Tó bá rí, ẹ jẹ́ pé tún kíyèsí ayé rẹ, tún yẹ ayé rẹ wò, nítorí pé pẹ̀lú àwọn àdúrà tá à ń gbà yìí, ìmọ̀ tọ́lọ̀ fẹ́ fàyọ nínú ìwé Rúùtù yìí tó fi ní ká mú gbogbo ẹsẹ̀ orí mẹ́rẹ̀ẹ̀rin yìí. Ṣùgbọ́n mi sáà mọ̀ pé kí ni ohun ògo ńlá kan ló fẹ́ ṣe nínú ayé ẹnìkan nínú wa, àbí nínú ayé gbogbo wa, àti nínú ayé àwọn àyànfẹ́ tó fi ní gbọ̀ngbọ̀ngbọ̀n àmì gbogbo àwọn orí mẹ́rẹ̀ẹ̀rin àgbọ́dọ̀ là kọjá. So tó bá wá ti bẹ̀rẹ̀ sí rí ìyanu Ọlọ́run àti tóbi Ọlọ́run nínú ìrìn àjò nínú láti gbà tá a ti mú ẹsẹ̀ orí Rúùtù yìí, ìwé Rúùtù yìí, gbà yìí pé kí ni onídìí kí wọ́n gẹ́gẹ́ kó ṣe kí ni kó tún ṣèwádìí ayé rẹ̀. A tún wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ. Ògo tí Ọlọ́run ó tún ṣe nínú ọ̀sẹ̀ tí à ń mú ọ lọ yẹn lọ́la yẹn, tí ń ṣe ọjọ́ ìsinmi, tí ó bẹ̀rẹ̀ láti ọ̀la àti ọjọ́ ìsinmi lọ, ó tún tayọ tí ó ti ṣe nínú ọ̀sẹ̀ yìí o. Àwọn ohun tuntun àrà tó ti ṣe nínú ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ mìíràn tá à ń wọ̀ lọ, àwọn tuntun ògo tó tún tayọ títí ọ̀sẹ̀ yìí lọ ni ó tún ṣe nínú ayé gbogbo àwọn àyànfẹ́ nínú ọ̀sẹ̀ tá à ń mú yìí. Bó ni ìrìn àjò rẹ pẹ̀lú Ọlọ́run? Kíyèsí ìrìn àjò rẹ pẹ̀lú Ọlọ́run. Ó sì rí i pé kí ni ojoojúmọ́ ni ìyanu tuntun yóò máa jẹyọ nínú ayé rẹ. Ojoojúmọ́ lára tuntun yóò máa jẹyọ nínú ayé. Ojoojúmọ́ ló máa rí wípé o tún gba ìgbéga àti ìtẹ̀síwájú rere nínú ayé rẹ. So èmi àti ẹ, ẹ jẹ́ ká tún ìrìn àjò wa, ẹ jẹ́ ká tún ìrìn àjò wa ṣe níwájú Ọlọ́run. Bá a ṣe ń jáde nínú ọ̀sẹ̀ yìí, tá à ń wọ ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, rí wípé kí ni ìwọ fúnra rẹ, ó ṣàtúnṣe ọ̀nà rẹ. Rí wípé ìwọ gẹ́gẹ́ fúnra rẹ, ò ń gbé nínú ìfẹ́ àti ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run. Ó rí wípé o ò ní wàhálà kankan àti ìdààmú kankan láti ṣe mọ́ nínú ayé, nítorí pé gbogbo nǹkan tó nídìí yẹn, Ọlọ́run fúnra rẹ̀ ní ó máa darí wá sọ́dọ̀ rẹ̀. Ọgbọ́n tó wí ni, ó ní ire àti àánú yóò máa tọ̀ mí. Kì í pé kì í ṣe ìwọ ló máa lé, ṣùgbọ́n òun ni ó máa ṣe kí ni o, ní ó máa tọ̀ ọ́ lẹ́yìn. Òun ni ó máa wá ọ wá, kì í ṣe ìwọ ló máa lé. Ṣùgbọ́n láì gbé nínú ìfẹ́ Ọlọ́run, láì jẹ́ olótìtọ́ pẹ̀lú Ọlọ́run àti ènìyàn gbogbo, kò lè ṣeé ṣe. Ìwọ ló máa lé nígbà gbogbo, o sì lè lé bá, nítorí pé kí ni, kò sí agbára fún ọ láti lé bá. Ṣùgbọ́n agbára àṣẹ ń bẹ lọ́wọ́ Ọlọ́run láti pàṣẹ wípé kó lé ọ bá. Tó bá ti lé ọ bá, ìwọ kàn máa lò ń tiẹ̀ ni. So tó bá yé ọ, ògo ni fún Olúwa lókè ọ̀run. Ẹ torí àkókò wa ti lọ, ẹ jẹ́ ká lọ láti lọ gbàdúrà. Ẹ má jẹ́ ká gbàgbé, ọ̀sẹ̀ tí ń bọ̀ ní ìyìn ọjọ́ kan, ìyẹn ọjọ́ kan 15 oṣù. So ọ̀sẹ̀ tí ń bọ̀, mo rò pé ìjọ Májí, ìyẹn Tuesday, òun ni 15 oṣù. So ẹ múra sílẹ̀ láti yin Ọlọ́run. Ẹ wá orin tó dùn ìtàfihàn Ọlọ́run níjọ́ Tuesday, ìjọ tí ń ṣe 15 oṣù, ìyìn ọjọ́ kan nínú oṣù, láàrin oṣù. So ẹ jẹ́ ká múra sílẹ̀ láti yin Ọlọ́run. Ẹ jẹ́ ká múra sílẹ̀ láti jó, láti fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Nínú ìyìn yẹn, mo ní ìgbàgbọ́ nínú Ọlọ́run wípé yóò ṣe ohun tuntun àrà rere nínú ayé wa. Nínú ìyìn yẹn, àti ibẹ̀ ní ẹ̀rí rere wa tó tún ga jù tàtẹ̀yìnwá lọ yóò ti gbé bẹ̀rẹ̀. So ẹ jẹ́ ká palẹ̀mọ́ fún ọjọ́ yẹn. Àti ẹ̀yin náà tẹ̀ ń gbọ́ wa, tẹ̀ ń wò wá, ẹ jẹ́ ká palẹ̀mọ́ fún ọjọ́ ìrìn ọjọ́ kan tí ń ṣe títí 15 oṣù. Ìjẹ́ pé kò lè ṣe kọ́ mọ́ wáyé ní oṣooṣù. Ẹ jẹ́ ká palẹ̀mọ́ láti yin Ọlọ́run lógo níjọ́ yẹn. Níjọ́ yẹn, ẹ jẹ́ ká gbàgbé lórí gbogbo tí ń ṣe àkọjá wa, nítorí pé Ọlọ́run ti gbàdúrà wa. Ẹ jẹ́ ká rántí gbogbo àwọn nǹkan tí ń ṣe fún wa láti ilẹ̀ wa. Ká wá ṣe kíni? Ká wá dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Tá bá tún jẹ́ nígbà tá a tún rántí gbogbo tó ṣe, tá a dá gbogbo padà sọ́dọ̀, ẹ jẹ́ ká tún dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀ fún àwọn ohun tuntun mìíràn tó tún ṣe nínú ayé wa. Ìdí tó jẹ́ pé kíni, ó wu Ọlọ́run ká mọ ìyìn ní ẹ̀ẹ̀kan láàrin oṣù, ní 15 oṣù, lẹ́yìn rẹ̀ ìjọ méjì tó parí oṣù àti ìjọ mẹ́ta tí ó bẹ̀rẹ̀ oṣù. So ẹ jẹ́ ká láti lọ gbàdúrà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Baba, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́ àtàánú ńlá tí mo tó rí gbà ní ọ̀tun, fún oore ọ̀fẹ́ àtàánú tuntun mìíràn tí mo tó rí gbà láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gbọ́ ohùn rẹ, láti lè gba ìdarí tuntun mìíràn tí yóò mú kí ayé mi kó tún fọ̀ ní ògo ju tàtẹ̀yìnwá. Baba, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Bàbá, mo dá gbogbo ògo ìyọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ọlá àti ìgbéga padà sọ́dọ̀ rẹ, bàbá, ìwọ tó ní ògo àti gba ọpẹ́ àti ìyìn, ìwọ tó ní ọlá àti ìgbéga gba ọpẹ́ àti ìyìn, fún oore ọ̀fẹ́ ńlá àti àánú mìíràn tí mo tó rí gbà lọ́dọ̀ rẹ, fún ojú rẹ àti àánú àti oore ọ̀fẹ́ rẹ tó tó fún mi láti tẹ́ tó fún mi ní tuntun, tó tó fún mi láǹfààní láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, ohùn rẹ, ìdarí àti ìmísí tuntun, láti lè gba ìsìn ní ọ̀tun, láti lè jẹ́ ológo ńlá ju tàtẹ̀wá lọ, láti mú kí ògo ayé mi kó túbọ̀ búyọ tàtẹ̀wá lọ. Olúwa o ṣé, bàbá o ṣé, ọmọ o ṣé, ẹ̀mí mímọ́ o ṣé, àtóbi jù bàbá, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo ilẹ̀kùn oore ayọ̀ ìbùkún tí wọ́n ti ṣe fún mi nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tó mú mi gbọ́ lójoojúmọ́, pàápàá jùlọ nípasẹ̀ ìrìn àjò Ruth èyí tí a wà nínú rẹ̀ láti bí ọ̀sẹ̀ bíi mélòó wá, tó fi ṣílẹ̀kùn oore mi, tó fi ti gbogbo ilẹ̀kùn wàhálà ìdààmú fún mi. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé èyí fún àánú àti ìrọ̀fẹ́ tí mo rí gbà. Ìjẹ́ pé ìwọ jẹ́rìí agbára ti wà láyé rẹ nínú ayé mi nípasẹ̀ àní àwọn ẹ̀kọ́ nípa ìrìnàjò Ruth èyí tó fi ṣí gbogbo ilẹ̀kùn oore ayọ̀ àti gbígbà ṣerógò mi fún mi, àní láti bí ọ̀sẹ̀ mìíràn tá a ti wà ní orí rẹ̀. Ìjẹ́ pé ìwọ sì ti gbogbo tí ń ṣe ilẹ̀kùn ìbànújẹ́, wàhálà, ìpọ́njú àti òṣì àti fún mi. Ògo ló yẹ orúkọ rẹ bàbá, ògo ló yẹ orúkọ rẹ ọmọ, ògo ló yẹ orúkọ rẹ ẹ̀mí mímọ́. Atóbi jù bàbá, ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, olóore ọ̀fẹ́ ọmọ ṣé o. Èmi àìní èmi mọ́ bẹ̀rẹ̀ bàbá, gba ọpẹ́ àti ìyìn, ológo jùlọ gba ọpẹ́ àti ìyìn, oníṣẹ́ gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yin orúkọ lógo, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ. Mo sọ pé kábíyèsí òṣì Ọlọ́run ayé rẹ mọ́ mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ nítorí pé bí mo ṣe ń jáde nínú ọ̀sẹ̀ pẹ̀lú agbára rẹ, tí mo sì wọnú ọ̀sẹ̀ tí mìíràn pẹ̀lú agbára rẹ, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí rí mi, wọ́n mọ̀ rí mi pẹ̀lú ògo tuntun. Wọ́n lọ wá mi níbi tí mo wà tẹ́lẹ̀, wọ́n ò ní ṣe kíni, wọ́n ò ní rí mi níbẹ̀, nítorí pé ìwọ Ọlọ́run alààyè ti gbé mi ga. Ẹ gbọ́ mi dáadáa. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé bí mo ṣe ń jáde nínú ọ̀sẹ̀ tí mo wọ ọ̀sẹ̀ tuntun mìíràn lọ pẹ̀lú agbára rẹ, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní rí mi, wọ́n bẹ̀rẹ̀ sí rí ògo tuntun alá rẹ nínú ayé mi. Wọ́n wá mi lọ síbi tí mo wà tẹ́lẹ̀, wọn ò ní ṣe kíni o, wọn ò ní bá mi níbẹ̀, nítorí pé ìwọ Ọlọ́run alààyè ó ti mú mi ga kọjá àyè yẹn. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o. Àyè bí mo ṣe ń jáde kúrò nínú ọ̀sẹ̀ tí àwọn ọ̀sẹ̀ tuntun mìíràn lọ pẹ̀lú agbára àti àṣẹ rẹ, gbogbo ènìyàn bẹ̀rẹ̀ sí ní rí mi, wọ́n bẹ̀rẹ̀ sí rí ògo ńlá, ògo tuntun tó ga tó tayọ nínú ayé mi nípa agbára àti àṣẹ rẹ. Ògo rẹ àti ọlá rẹ tó tayọ tó pọ̀ jùlọ tó dákà tó rẹ gbé ni wọ́n bẹ̀rẹ̀ sí rí nínú ayé mi pẹ̀lú agbára tó fi jẹ́ Ọlọ́run. Ògo ni forúkọ rẹ bàbá, mo sọ wípé o ṣé. Ògo ni forúkọ Ọlọ́run ayé bàbá, mo sọ wípé o ṣé. Mo dúpẹ́ o, mo yìn ọ́ lógo bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, èyí tó pé nípa agbára àti àṣẹ rẹ, àyíbọ̀ sí jáde kúrò nínú ọ̀sẹ̀ tí wọ́n wọ ní ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, àwọn èèyàn wọ́n wá mi lọ síbi tí mo wà tẹ́lẹ̀, wọn ò ní rí mi, wọn ò ní bá mi níbẹ̀, nítorí pé ìwọ Ọlọ́run alààyè o ti gbé mi ga kọjá ibi tí wọ́n wà, o ti mú mi tayọ, o ti mú mi lọ síbi tí tó ga tó lógo jùlọ. Ògo ní fún orúkọ rẹ bàbá, ògo ní fún orúkọ rẹ ọmọ, nítorí pé àìní àwọn èèyàn wá mi lọ síbi tí mo wà sẹ́yìn, àìní wọn ò ní bá mi níbẹ̀ mọ́, nítorí pé ìwọ ti mú mi kúrò nípò yẹn, ìwọ ti mú mi lọ síbi tó ga nípa agbára àtàṣẹ. Mo dá gbogbo ògo yẹn padà fún sọ wípé o ṣe mímọ́ mọ́ gbà ọ́. Olúwa gba ẹ̀yẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Bàbá, fi bá mi ṣe, fi bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, àkọsọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún o ní orúkọ Jésù Kristi. Bàbá, ṣàánú fún mi, ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo tẹnumọ́, ó yá fi bá mi ṣe. Àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún sẹ́, bàbá, fi bá mi ṣe. Ẹ dárí gbogbo orúkọ Jésù mi kó sọ mi di mímọ́, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, á sọ mi di mímọ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga jùlọ, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, á sọ mi di mímọ́. Àánú rẹ tó pọ̀ níbi yẹn ju yẹn tí òkú rẹ ni mo béèrè fún, bàbá, ó yá fi bá mi ṣe sẹ́, ó yá oore ọ̀fẹ́ rẹ ó yá fi bá mi ṣe, ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ayérayé ò, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, fi ẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo ohun yòówù tá a ti kọ nípa tèmi níbi ní àìdára. Fi ẹ̀jẹ̀ Jésù pa wọ́n rẹ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre ní gbogbo ọ̀nà. Wo sórí títí ẹ̀jẹ̀ Jésù tá à ń gbàdúrà yìí, tó bá fi ṣàwàdà, ó kù sí ọ lọ́wọ́ o. Nítorí pé àdúrà yìí, òun ní pé ọbọlọ́gbò tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ̀ ò ní kan ṣe pẹ̀lú rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn afẹnusọ, àwọn adánilẹ́bi, wọn kò ní pàtàkì nítorí pé Ọlọ́run ti dá ọ láre. So ọwọ́ tó bá wá gbàǹgbà náà, ó kù sí ọ lọ́wọ́. Mo porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ní ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, gbogbo tá a ti kọ sílẹ̀ nípa tèmi níbi láì dára tá a fi ń fẹ̀sùn kàn mí, ẹ yá pa wọ́n rẹ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́, kó sì sọ mí di mímọ́. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre ní gbogbo ọ̀nà, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Bàbá olóore ọ̀fẹ́, aláàánú jùlọ, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo ké, ni mo béèrè fún sẹ́ ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, gbogbo yòókù tá a ti kọ́ nípa tèmi níbi ní búburú ni, láti mọ fi sọ̀kan mi, láti mọ fi dá mi láre, láti mọ fi ṣe mi níbi, láti mọ fi dá mi láre, láti mọ fi dá mi lẹ́bi, Olúwa, fi ẹ̀jẹ̀ Jésù pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù kan fi pa wọ́n rẹ́. Àní gbogbo yòókù tá a lè ti kọ́ nípa tèmi níbi ní búburú, ẹbí ọ̀fẹ́ mọ àwọn wo ni wọ́n kọ́, àbí tá bó ni wọ́n ṣe kọ́, àbí bó ni wọ́n ṣe jẹ́. Àní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, gbogbo àkọsílẹ̀ ibi àbúburú tá a kọ́ nípa, ẹ̀jẹ̀ Jésù yà fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi pa wọ́n rẹ́. Ayérayé Bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì ni, ó yá fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́. Sọ mi di mímọ́ nípa agbára àti àṣẹ rẹ. Ẹ̀jẹ̀ Jésù yá fi wẹ̀ mí mímọ́. Ẹ̀jẹ̀ Jésù fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù fi sọ mi di mímọ́. Ayérayé Bàbá, àní nínú àánú àti oore ọ̀fẹ́ àti ṣe òun fẹ́rẹ̀ tó wà tó dúró títí láéláé yẹn, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù fi dá mi láre ní gbogbo ọ̀nà níwájú ẹnikẹ́ni yóò kó nǹkan jẹ. Ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre. Tí gbogbo agbára tó fi jọra, ẹ̀jẹ̀ Jésù fi dá mi láre. Àní gbogbo àkọsílẹ̀ yóò kó dájú kọ nípa tèmi níbi ní búburú ní àìdára ni, ẹ̀jẹ̀ Jésù tó sàn fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní káfíń fi wẹ̀ mí mọ́, kó sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù yà fi dá mi láre ní gbogbo ọ̀nà níwájú ẹnikẹ́ni yóò kó jẹ́, níbi gbogbo yóò kó gbogbo jẹ́. Ẹ̀jẹ̀ Jésù yà fi dá mi láre nípa agbára tí a ṣe ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ tí ń tẹrí gbogbo àwọn alágbára ba, tí ń tẹrí gbogbo àwọn aláṣẹ ba. Nítorí pé ìwọ nìkan ni Ọlọ́run alágbára, nítorí pé ìwọ nìkan ni Ọlọ́run aláṣẹ. Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní alágbára, tí wọ́n ń pera wọn ní aláṣẹ, láti sọ pé àwọn máa ṣàkóso ayé mi, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ láti máa tẹrí wọn ba, Olúwa gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ṣe. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dà? Olúwa gbé wọ̀ mí lójijì. Àní mo fẹ́ mọ̀ kó Bàbá kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi máa tẹrí gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára aláṣẹ ba. Òun torí pé ìwọ nìkan ni Ọlọ́run alágbára, ìwọ nìkan ṣoṣo lọ́lọ́run aláṣẹ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, àní láti máa tẹrí gbogbo àwọn tí wọ́n pera wọn ní Ọlọ́run, láti máa tẹrí gbogbo àwọn tí wọ́n pera wọn aláṣẹ ba, ní orúkọ Jésù Kristi, gbé wọ̀ mí. Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún mi fún agbára. Nítorí pé ìwọ ni Ọlọ́run alágbára, ìwọ ni Ọlọ́run aláṣẹ. Àwọn wo ni wọ́n kọ́ ẹjọ́ tí wọ́n pera wọn ní alágbára, tí wọ́n pera wọn aláṣẹ? Ọlọ́run ayẹyẹ, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dà, èyí tí mo fi jẹ́ alágbára nínú láti máa tẹ̀rí wọn ba, láti máa jẹ́ aláṣẹ lé wọn lórí, àyè láti máa tẹ̀ wọn, láti máa láti máa gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ gbọ́ mi, kálukú yín, ẹ gbàdúrà yẹn dáradára. Àwọn yẹn tí wọ́n pera wọn ní alágbára, àwọn aláṣẹ yẹn, àwọn yẹn máa fi ara wọn sí ipò Ọlọ́run lórí ayé ènìyàn, láti máa díyàn lọ́wọ́, láti máa lè wọnú ògo, láti máa gbáre ènìyàn dànù, láti máa jẹ́ ènìyàn wálẹ̀, láti máa mú ènìyàn sọnù kò níwájú Ọlọ́run, láti máa pọ́n ènìyàn lójú, láti máa gba ògo ènìyàn lọ tí wọ́n sì lọ gbé pamọ́. Ojú á máa pọ́n ènìyàn. Ọ̀pọ̀ àwọn yẹn lẹ́rí sẹ́rí àwọn tí wọ́n ya wèrè yẹn, àwọn tí wọ́n pera wọn ní alágbára aláṣẹ yẹn, àwọn ni wọ́n yẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní wèrè.
Nítorí àwọn náà tí wọ́n sì rí wọn ìyàwó rẹ̀, nítorí pé agbára ò sí nínú wọn láti lè kojú, láti lè tẹ̀lé wọn bá. So ẹlòmíì bẹ jẹ́ pé ó yẹ kó ti lógo tipẹ́tipẹ́, ó yẹ kó ti lógo, ṣùgbọ́n nítorí pé kí ni agbára àti tẹ̀lé àwọn tí wọ́n pera wọn ní aláṣẹ, àwọn alágbára inú ayé ìbá kò jẹ́ kó débi ògo rẹ̀. Nǹkan ń wò lọ́ọ̀kan ni wọ́n á rà rè ń sọ́fà. Ọ̀sẹ̀ tuntun mi náà la tún mú lọ yìí. Ìyanu Ọlọ́run tí ó farahàn nínú ọ̀sẹ̀ tí ń ta ń wọ̀ lọ yìí, ó gbọ́dọ̀ tayọ títí ọ̀sẹ̀ yìí nínú ayé rẹ, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. So béèrè fún agbára, nítorí pé bí Ọlọ́run ṣe pinnu láti gbé ọ̀gá ní ọ̀tún lójoojúmọ́ yẹn, láti mọ gbé ọ sókè lójoojúmọ́ yẹn, bẹ́ẹ̀ náà ni àwọn yẹn náà ṣe, àwọn náà ṣe tán láti mọ jọ wálé ní ojoojúmọ́. Wọ́n sa gbogbo pàtàkì wípé sẹ́ àní ètí Ọlọ́run kò ní ṣe nínú ayé rẹ, ìwọ ló ní ṣe kí ni o, ìwọ ló ní gbà. Káwọ́ méjèèjì sókè, nítorí pé ọ̀nà kan ṣoṣo láti mọ́ gbà fún wọn ni pé kí wọn náà kọ jálágbára jù wọn lọ. Tó bá jálágbára jù wọn lọ, kò sí ni wọ́n padà di ọ lọ́wọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dà. Ọlọ́run, nítorí pé ìwọ nìkan lálágbára, ìwọ nìkan sì láláṣẹ, ìwọ ló ní gbólóhùn kẹyìn. Agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ, èyí tí mo fi mọ tẹ̀lé gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára, tí wọ́n pera wọn ní aláṣẹ, àì láti mọ ayé mi, láti mọ ayé mi lógo, àbí láti mọ dá ayé mi dúró ni, láti mọ fi tẹ̀lé wọn bá. Olúwa gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní ìwọ ni Ọlọ́run, lẹ́yìn rẹ̀ kò sí Ọlọ́run kankan mọ́. Ìwọ ni alágbára àti aláṣẹ, lẹ́yìn rẹ̀ kò sí alágbára, kò sí aláṣẹ kankan mọ́. Ìdí ni mo ṣe ké o nídàáṣe, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára rẹ, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára rẹ, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára rẹ. Àyè tí mo fi jẹ́ alágbára nínú rẹ, àyè láti mọ tẹ́lẹ̀ gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ bá, àwọn tí wọ́n pera wọn ní alágbára, àwọn tí wọ́n pera wọn ní aláṣẹ, àyè láti mọ jẹ́ olùdíwọ́ àbò olùdíwọ́ àbí àtàkùn àbí àwọn olùdarí dúró sójú kan náà fún mi, àyè láti mọ lè mú mi tẹ̀síwájú. Olúwa, kún fún ẹ̀mí àtàgbára láti mọ tẹ̀lé wọn bá, iná mi àtàgbára láti mọ tẹ̀lé wọn bá, àyè láti mọ tẹ̀ wọ́n pa ní àtẹ̀gbẹ́. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa, kún fún agbára rẹ, Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa, kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára, àyè láti mọ jẹ gàba lé wọn lórí, àyè láti mọ tẹ̀lé wọn bá sẹ́, àyè láti mọ kàn wọ́n mọ́ká, láti mọ tẹ̀ wọ́n pa. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Gbogbo àwọn tí wọ́n pera wọn ní aláṣẹ lágbára, àyè láti mọ jẹ́ ìdíwọ́ àbí ìdènà àbí àtakò fún mi, láti mọ lè wọnú ògo, láti mọ lè ṣe rere, àyè láti mọ rí rere mi gbà. Olúwa, kún fún ẹ̀mí àtàgbára láti mọ tẹ̀lé wọn bá. Ìjọ pé wọ́n nìkan ní Ọlọ́run, ìjọ pé wọ́n nìkan lágbára àti aláṣẹ pẹ̀lú iná ẹ̀mí àtàgbára rẹ agbówọ̀ mi láti mọ tẹ̀lé wọn bá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, a sì tún wà lórí àwọn àdúrà kan náà. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní alágbára àti aláṣẹ, ayọ̀lẹ́nu fún ògo àti ìdàgbàsókè àti ṣe rere mi. Àwọn tí wọ́n fẹ́ kí n ní ẹ̀rí rere láti lè yàn ọ́ lógo, láti gbórúkọ rẹ ga, àwọn tí wọ́n fẹ́ kí ògo rẹ kó buyọ̀ ní ayé mi, bàbá, iná mímọ́ àtàgbára rẹ láti tẹ̀ wọ́n pa, láti tẹrí wọn ba, àti láti kọlù wọn, láti di ẹ̀rù, láti jìnnìjìnnì mọ́ fún wọn, mọ́ wọn lọ́wọ́. Olúwa, gbé wọ̀ mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà sí. Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bẹ̀rẹ̀, gbé wọ̀ mí lójijì. Àní láti di ẹ̀rù ńlá àní jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára àti aláṣẹ nínú ayé, èyí tí wọ́n dúró tí wọ́n sọ pé àwọn ní alátakò olùjọ àbólùdènà fún mi, wípé kí ògo rẹ kò ní bóyá ní ayé mi, nígbà àwọn ọ̀rẹ́ àwọn ète rẹ àìní rẹ tó fún kò ní wá sí ìmúṣẹ, àbí àwọn tí wọ́n pera wọn ní alágbára láti mọ yọ ayé mi lẹ́nu, láti mọ bá ayé mi lójú. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti di ẹ̀rù, láti jìyà mọ́ lọ́wọ́, àì láti mọ kọlù wọn, àì láti mọ tẹ̀ wọ́n pa, àì láti mọ tẹ̀ wọ́n pa látẹ̀gbẹ́. Olúwa, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí fi di ohun àríṣà fún wọn sẹ́, èyí tí mo fi lè dúró lọ́nà mi. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa, kún fún agbára rẹ, Olúwa, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára rẹ. Iná ẹ̀mí àti agbára rẹ mo fi gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà kẹrin. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi mọ fi gbà gbogbo rí ìyanu ọ̀tun látọ̀dọ̀ rẹ, èyí tí mo fi mọ fi gbà gbogbo gba ire ọ̀tun tó tayọ látọ̀dọ̀ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Olúwa, gbé wọ̀ mí lójijì. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi jẹ́ ẹni tó ń gba ire ọ̀tun nígbà gbogbo lọ́dọ̀ rẹ, èyí tí mo fi jẹ́ ẹni tó ń ríre tuntun gbà tó ga tó lógo jùlọ nígbà gbà lọ́dọ̀ rẹ nígbà gbogbo. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, bàbá, yá gbé wọ̀ mí lójijì. Kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ, èyí tí mo fi jẹ́ ẹni tó ń gba ire ọ̀tun.
Ọ̀tun ni ó tó lógo tó ga tó dára lójoojúmọ́ lọ́dọ̀ rẹ̀, èyí tí mo jẹ́ tó ń gba ìgbéga ọ̀tun lójoojúmọ́ ní ọ̀dọ̀ rẹ̀. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára rẹ̀, ìgbéga àti ní ẹ̀mí ẹ̀mí ìgbéga àti ní ẹ̀mí àtàgbára mo bá gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ gbilẹ̀ sí nígbà gbogbo níwájú rẹ, nípa rírìn nínú ìfẹ́ rẹ, nípa jíjẹ́ létí ọmọ tí ń gbọ́ràn sí àṣẹ rẹ, nípa jíjẹ́ olótìtọ́ nínú gbogbo àti nípa ṣíṣe gbogbo nínú ìrẹ̀lẹ̀. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi mọ pọ̀ sí nígbà gbogbo níwájú rẹ, èyí tí mo fi mọ gbilẹ̀, tí mo fi mọ gbòòrò sí nígbà gbogbo níwájú rẹ, nípa jíjẹ́ ẹni tó ń gbé nínú ìfẹ́ rẹ, tó ń rìn nínú ìfẹ́ rẹ, tó ń jẹ́ ẹni tí ọmọ tó ń gbọ́ràn, tó ń ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ àti ìdarí àti ìtọ́ni rẹ, nínú ìrẹ̀lẹ̀, nínú ìwà mímọ́. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára rẹ, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lójijì. Àìdí mo fi mọ pọ̀ tí fi mọ gbilẹ̀ sí nígbà gbogbo níwájú rẹ, nípa jíjẹ́ létí ọmọ tó ń gbọ́ràn sí àṣẹ àtìfẹ́ rẹ, tó ń ṣe gbogbo nínú ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni rẹ, nínú ìrẹ̀lẹ̀, nínú ìwà mímọ́, nínú òtítọ́, nínú ìfẹ́, nínú ìṣọ̀kan, àìláìsí ìfẹ́ tàbí ìfẹ́ tàbí ìfẹ́ tèmi. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára rẹ, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára rẹ, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára rẹ ni mo bí bá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà, káwọ́ méjèèjì sókè. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi lè mọ wà níbi tó fẹ́ kí n wà, èyí tí èmi fi lè mọ ṣe àwọn nǹkan tó fẹ́ kí n ṣe, èyí tí èmi fi lè mọ wí ní tó bá fẹ́ kí n wí, èyí tí èmi fi ní tako ohunkóhun tí wọ́n bá fẹ́ kí n ṣe. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, agbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi lè mọ wà níbi gbogbo tí wọ́n bá fẹ́ kí n wà, èyí tí mo fi lè mọ ṣe gbogbo tí wọ́n bá fẹ́ kí n ṣe, àìní gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ rẹ, èyí tí mo fi lè mọ wí àwọn kan tí mo bá fẹ́ kí n wí. Óò ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, agbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi lè mọ wà níbi gbogbo tí wọ́n bá fẹ́ kí n wà, èyí tí mo fi lè mọ ṣe gbogbo tí wọ́n bá fẹ́ kí n ṣe, èyí tí mo fi lè mọ sọ gbogbo tí wọ́n bá fẹ́ kí n sọ. Bàbá, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè lọ nígbà keje. Bàbá, ìkórè mi nínú ọ̀sẹ̀ tá à ń wọ̀ lọ láti sísìn lọ, ó gbọ́dọ̀ tayọ ju tàwọn ọ̀sẹ̀ tá a ti lò kọjá lọ, bẹ̀rẹ̀ láti tayọ ọ̀sẹ̀ tá a fẹ́ jáde nínú rẹ̀ àti gbogbo àwọn ọ̀sẹ̀ tó tá a ti lò kọjá lọ. Ìkórè mi nínú ọ̀sẹ̀ tá à ń wọ̀ lọ, bẹ̀rẹ̀ láti sísìn lọ, ó gbọ́dọ̀ tayọ lọ́pọ̀lọpọ̀ ju ti ọ̀sẹ̀ tá a fẹ́ jáde nínú rẹ̀ àti ju gbogbo àwọn ọ̀sẹ̀ yòókù tó tá a ti lò kọjá lọ. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ láti mú kéyìí kó ṣe ṣe fún mi, Olúwa, gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ìwọ Ọlọ́run olùkórè fún ni, àní bí a ṣe ń jáde nínú ọ̀sẹ̀ yìí, ìkórè mi nínú ọ̀sẹ̀ tá à ń wọ̀ lọ, bẹ̀rẹ̀ láti sísìn lọ, ó gbọ́dọ̀ tayọ ju gbogbo ọtí ọ̀sẹ̀ tá à ń jáde nínú rẹ̀ yìí àti gbogbo àwọn ọ̀sẹ̀ tá a ti lò kọjá lọ. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ èyí tí kórè mi fi lè tayọ àìjú ní ọ̀sẹ̀ tá à ń wọ̀ lọ, àìjú àwọn ọ̀sẹ̀ tá a fẹ́ jáde nínú rẹ̀ lọ àti tá a ti lò kọjá lọ, gbé wọ̀ mí lójijì. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa, kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo fi gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi gbé wọ̀ mí lójijì. Èyí tí ìkórè mi àìnínú ọ̀sẹ̀ tá à ń wọ̀ lọ, bẹ̀rẹ̀ láti ọjọ́ tòní, tó fi lè tayọ ojú ọ̀sẹ̀ tá a fẹ́ jáde nínú rẹ̀ àti gbogbo àwọn ọ̀sẹ̀ yòókù tá a ti kùlù kọjá lọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa, kún mi fún agbára rẹ̀, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa, kún mi fún agbára rẹ̀. Àtàtọ̀ rẹ̀, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa, gbé wọ̀ mí lójijì. Ayé bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ ṣẹ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ọ̀yá, ilẹ̀kùn ògo mi, ilẹ̀kùn gbéga mi, ilẹ̀kùn àṣeyọrí mi ní ọ̀tun, ṣí pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè, ìwọ ilẹ̀kùn ògo mi, Èyí tó ga tó tayọ jùlọ, ìwọ ilẹ̀kùn ìṣeré àti ìgbéga mi, mo pa láṣẹ ní orúkọ Jésù, ó yá ṣí pátápátá, àní pátápátá, ó yá ṣí ní orúkọ Jésù Kristi. Òwò nítorí pé àwọn ọlọ́sà ti ṣe gbogbo tí ó ṣe tèmi ní àṣepé ní awí. Ọlọ́run ti gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, àní ní àkọsílẹ̀ nínú ìwé mímọ́. Ó yá, gbogbo tí ṣe ilẹ̀kùn ògo àti ìgbéga àti ìṣe rere pátápátá ní àti ìsinsìnyí lọ bí ọjọ́ ìsinmi, ó yá ṣí pátápátá, ó yá ṣí pátápátá, ó yá ṣí pátápátá, ẹ̀yin ṣí, àní orúkọ Jésù mo ní o ṣí, àní orúkọ Jésù àní o ṣí, àní orúkọ Jésù àní o ṣí, mo ní orúkọ Jésù mo ní o ṣí pátápátá, ó yá ṣí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú àṣẹ àti agbára Ọlọ́run alààyè, nítorí pé a ti kọ́ wípé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, àti pé Olúwa ti ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé, gbogbo tí ń jẹ́ ire ayọ̀, gbogbo tí ń jẹ́ ìgbéga, gbogbo tí ń jẹ́ àṣeyọrí ohun rere, ó yá bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Lẹ́tà ayọ̀ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Ìgbéga ayọ̀ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè, ètò pàtàkì kọ́ wípé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, àti wípé kìnìún Olúwa ti ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. Ó yá, gbogbo tí ń jẹ́ ìgbéga ayọ̀, gbogbo tí ń jẹ́ ire ayọ̀, àní lẹ́tà ayọ̀, àní ìròyìn ayọ̀, ó yá bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Àní ìròyìn ìgbéga ayọ̀, ìròyìn àṣeyọrí ayọ̀, ìròyìn ìbùkún ayọ̀, ó yá bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá ní orúkọ Jésù Kristi. Àti wọlé tọ̀ mí wá. Àṣẹ ni o kì í ṣàbá, yá bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Àní àṣẹ ni o kì í sábà bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè, ó yá, ìgbéga ayọ̀ tuntun, àní àṣeyọrí ayọ̀ tuntun, àní ìbùkún ayọ̀ tuntun, òun rere ayọ̀ tuntun, ó yá bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Ó gbogbo tí ń jẹ́ lẹ́tà ayọ̀ rere, ó yá bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Àní ìpè ayọ̀ rere, ó yá bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Ohun gbogbo tí ń jẹ́ ire ayọ̀, ó yá ní orúkọ Jésù, ó yá bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Nítorí pé Ọlọ́run ṣe bó ṣe tèmi ní àṣepé, Ọlọ́run sì gbé ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ní orúkọ Jésù mo pàṣẹ, ó yá bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. A kọ́ wípé nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn lọ́jọ́ ayé mi gbogbo, èmi ó sì máa gbénú Olúwa títí láéláé. Kí ni ìtumọ̀ pé èmi ó máa gbénú Olúwa títí láéláé? Yẹn ni pé gbogbo ọjọ́ ayé mi, èmi máa ní ẹ̀rí rere láti máa yin Ọlọ́run lógo. Gbogbo ibi yòówù kí n lè wà láyé, ipò yòówù kí n lè wà, ojoojúmọ́ lẹ̀rí mi yóò máa jẹ́ tuntun níwájú Ọlọ́run. So ní pé yìí máa gbénú ilé Olúwa títí láéláé. Kì í ṣe kọ́ lọ́mọ sùn ní church ní gbogbo ọjọ́ ayé rẹ̀, no, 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 no. Yẹn pé ojoojúmọ́ ni ohun tuntun ayọ̀, ohun rere yóò máa jẹ́ inú ayé rẹ̀ tí yóò máa fún ọ ní àǹfààní láti lè yin Ọlọ́run lógo. So wá pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, ìwọ tó bá ti mọ̀ pé ọ̀rọ̀ rẹ̀ jẹ́ ológun, ẹ̀yin tẹ́ ń gbọ́, tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wa, kò yọ yín lọ. Tẹ́ bá ti rí pé ọ̀rọ̀ yín kò jẹ́ titi yín, ẹ ṣáà ti mọ dárúkọ ti tèmi. Sunday lórúkọ tèmi, ẹ ṣáà ti mọ gbàdúrà yẹn fèmí. Ẹ lè má gbà fúnra yín, ṣùgbọ́n ẹ gbà fèmí. Tí a bá ti rí pé ọ̀rọ̀ yín kò jọ mọ́ titi yín, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àti bí ọjọ́ ní ṣe mọ́, a ti kọ́ wípé ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn lọ́jọ́ ayé mi gbogbo, èmi ó sì máa gbénú Olúwa títí láéláé. Nítorí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ, àti wípé a kọ́ wípé Ọlọ́run ṣe gbogbo ṣe tèmi láṣẹ pé ọ̀yá ire ayọ̀, ire ìdùnnú àti àánú gbogbo ọjọ́ ayé mi ò gbọdọ̀ dẹ̀yìn lẹ́yìn mi. Ọ̀yá túbọ̀ mọ tẹ̀lé mi ju bó ṣe tẹ̀lé lọ, wá túbọ̀ pẹ̀lú mi ju bó ṣe pẹ̀lú mi lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ pẹ̀lú àṣẹ àti agbára Ọlọ́run alààyè. Àṣẹ ti kọ́ wípé nítòótọ́ ire àti àánú Ọlọ́run alààyè yóò máa tọ̀ mí lórí ayé gbogbo, èmi ó sì máa gbogbo wà ní wà nínú iwájú Olúwa, àì láti mọ yìn, láti mọ gbórúkọ rẹ̀ ga. Èyí tí mo ṣe sọ̀rọ̀ tí mo pa ní àṣẹ o, ní orúkọ Jésù Kristi. Ìtò pọ́lọ̀ gbọ́rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ, àti pọ́lọ̀ tí mo ṣe tèmi àṣẹ pé ire àti àánú ní gbogbo ọjọ́ ayé mi, wá túbọ̀ mọ tẹ̀lé mi ju bó ṣe tẹ̀lé mi lọ, wá túbọ̀ pẹ̀lú mi bó ṣe pẹ̀lú mi lọ, wá túbọ̀ fara hàn ní ayé bó ṣe fara hàn. Ire àti àánú Ọlọ́run alààyè, ìgbéga Ọlọ́run alààyè, ẹwà ògo Ọlọ́run alààyè, títóbi Ọlọ́run alààyè nínú ayé mi, wá túbọ̀ fara hàn bó ṣe fara hàn, wá túbọ̀ mọ pẹ̀lú mi ju bó ṣe pẹ̀lú mi, wá túbọ̀ darapọ̀ mọ́ ayé mi ju bó ṣe darapọ̀ mi, wá túbọ̀ tẹ̀lé mi káàkiri bó ṣe tẹ̀lé mi, àní wá túbọ̀ tọ̀ mí lẹ́yìn bó ṣe tọ̀ mí lẹ́yìn lọ. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí, ó yá wá túbọ̀ tọ̀ mí lẹ́yìn bó ṣe tọ̀ mí lọ. Ó yá ẹ̀rí rere ayé mi kó àmọ́ pọ̀ sí, kó túbọ̀ ta sí bó ṣe tayọ lọ, kí gbogbo ògo yóò túbọ̀ jẹ́ tó bó ṣe jẹ́ tó lọ́run, àní kí ẹ̀rí rere mi níwájú Ọlọ́run kó túbọ̀ pọ̀ sí, kó túbọ̀ ga sí, kó túbọ̀ lékè sí lójoojúmọ́ bó ṣe lékè lọ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú àti olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá. Ó, ìṣẹ̀lẹ̀ wo ni ó máa ṣẹlẹ̀ tẹ́ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi pàdé ara wa, tẹ́ fi sọ mi di ògo ńlá tẹ́nikẹ́ni ò lè gbé pamọ́ àbí gbé bò?
Tẹ́ fi sọ mí di ẹni òkè tẹ́nikẹ́ni ò lè mú wálẹ̀, èyí tẹ́ fi sọ mí di ogun ńlá tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi kí wọ́n borí. Ọ̀yá, láti àkókò yìí lọ, ìṣẹ̀lẹ̀ yẹn kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àṣẹ ni, èmi ò dá lábàá o. Ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, nítorí pé Ọlọ́run ti ṣe gbogbo ti tèmi ní àṣepé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi, àì láti sọ mí di ògo ńlá èyí tẹ́nikẹ́ni ò lè gbé pamọ́ àbí gbé bò, láti sọ mí di ẹni òkè èyí tẹ́nikẹ́ni ò lè mú wálẹ̀ mọ́ láéláé, àì láti sọ mí di ogun ńlá tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi yóò borí, láti mọ gbogbo rere mi wá sí mi ṣàtì, láti mọ mi ṣàṣeyọrí ohun rere gbogbo ní orúkọ Jésù ni mo pa láṣẹ. Ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀? Àì kí lóhun tó máa ṣẹlẹ̀ èyí tẹ́ fi tọ̀ mí wá, àbí tẹ́ mi ò fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi pàdé ara wa láti àkókò lọ, ní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àì láti kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, láti ìjọba kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àì ní gbogbo ọ̀nà ọ̀yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àì ní gbogbo ọ̀nà àní kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní gbogbo ọ̀nà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Nípa agbára àti àṣẹ àti májẹ̀mú Ọlọ́run alààyè, àì ní orúkọ Jésù mo pàṣẹ, ya kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi tọ̀ mí wá, àbí tẹ́ fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi pàdé ara wa, ya kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Tẹ́ fi jíṣẹ́ ayọ̀ mi fún mi, ya kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ọ̀tá ògo àti ìran rere àti àṣeyọrí ayọ̀ mi, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ọ̀tá ẹ̀rí rere mi àti ìyìn lógo Ọlọ́run lẹ́nu mi, gbogbo yín pátápátá, nítorí pé Ọlọ́run kì í pègùn rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, kì í fi yẹn fi gbé ọ̀yá àti gbogbo agbára yín, ẹ ṣòfò dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, àní gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ọ̀tá àti ayọ̀lẹ́lára alátakò ògo àti ìran rere mi àti àṣeyọrí mi, tẹ́yìn sọ wípé àní èmi ò lè ní ẹ̀rí rere láti mọ ìyọ́nà lógo nígbà kankan lórí gbogbo rere mi, èmi ò lè ní ẹ̀rí rere sí Ọlọ́run, èmi ò lè lẹ́nu ọpẹ́, àní yìí kò ní jẹ́ ti Ọlọ́run. Nítorí pé Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ wípé òun kì yóò pín ògo òun pẹ̀lú ẹnikẹ́ni, òun kì yóò sì fi rẹ̀ fèrè gbígbẹ. Wọ́n sọ mọ́ tẹnu mọ́ pálàṣẹ ní orúkọ Jésù Kristi, ẹ ṣòfò dànù, àti ẹ̀yin àti gbogbo ẹni, ẹ ṣòfò dànù. Èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, èmi ò fẹ́ mọ bí tẹ́ ẹ ti wá, èmi ò fẹ́ mọ bí tẹ́ ẹ wà. Àní àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹnikẹ́ni owó kò wù kẹjẹ tẹ ìpẹ́ ní ọ̀tá àti ayọ̀lẹ́ni nára ayé mi, àní láti mọ̀ sí mú kí ògo mi ó buyọ̀, àní láti mọ̀ sí jẹ́ kí n ní ìrírí ayọ̀ lórí gbogbo tí ṣe rere mi, àní láti yán láti gbórúkọ Ọlọ́run ga ní orúkọ Jésù, àní ẹ ṣòfò dànù, àti ẹ̀yin àti gbogbo agbára ẹ ṣòfò dànù, àti ẹ̀yin àti gbogbo agbára ẹ ṣòfò dànù, àti ẹ̀yin àti gbogbo agbára ẹ ṣòfò dànù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ wípé ìwọ ń gba gbogbo ògo àti nínú ayé mi lójoojúmọ́. Ìwọ kò dẹ́kun àti máa gba gbogbo ògo nínú ayé mi lójoojúmọ́. Gba ọpẹ́ àti ìyìn. Ó wá tún wá pariwo lẹ́ẹ̀kan sí pé Olúwa, síwájú àti síwájú láti máa gba gbogbo ògo lọ. Jẹ́ kí gbogbo ògo yìí kó tó wọ́n jẹ́ ti bó jẹ́ tirẹ̀. Agbára rẹ, àṣẹ rẹ, iná ẹ̀mí rẹ láti máa sọ̀kalẹ̀ ju bó sọ̀kalẹ̀ láàrin wa, kò sì máa jẹ́rìí wà láàyè rẹ ní gbogbo ọ̀nà ju bó ṣe jẹ́ láti máa kọ́ wa, láti máa tọ́, láti máa dára, láti máa fi wá mọ ìfẹ́ rẹ ju àti wá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo yẹn ọlá padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé o, mo yìn ọ́ lógo àní fún títóbi àtagbára rẹ, fún ìyanu àti ìfẹ́ rẹ tí wọ́n ṣe ní ayé mi nígbà gbogbo, ní ara rere tí wọ́n fàyè mi dá lójoojúmọ́, èyí tí wọ́n tún ti ṣe ní òwúrọ̀ yìí ní ẹ̀kan sí. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Mímọ́. Àtòjì Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èyí tí mo tún ṣe kẹ́lẹ́ ẹ̀kan sí o ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà wá túbọ̀ gba gbogbo ògo ju bó ṣe gba gbogbo ògo lọ, wá túbọ̀ gba gbogbo ju bó ṣe gba gbogbo yìí lọ, wá túbọ̀ jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí agbára rẹ. Iná Ẹ̀mí Mímọ́, agbára àṣẹ àṣìjọba, wá túbọ̀ sọ̀kalẹ̀ pátá ju bó sọ̀kalẹ̀, láti mọ kọ́ ẹnì kọ̀ọ̀kan wa, láti mọ tọ́ wa, láti mọ dára, láti mọ mú àmọ́ ìfẹ́ àti àṣẹ rẹ, àti ohun tó yẹ ká ṣe, àti ohun tó yẹ ká ṣe, ibi tó yẹ ká wà àti ohun tó yẹ ká wà. Olúwa, láti mọ súre fún wa láti mọ ẹsẹ̀ wa, wá túbọ̀ sọ agbára àti àṣẹ àti ìmísí àti iná ẹ̀mí kalẹ̀, kí gbogbo ògo yóò túbọ̀ jẹ́ ti bó ṣe jẹ́ tirẹ̀ pápátá. Ògo ní fún orúkọ pé ìtìjẹ́ ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí n lè ròkà gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ o, fún mi nírànwọ́. Ọba ayérayé o, kí n lè ròkà gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Bàbá tó mọyì ọmọ, bàbá mi àtọlọ́run mi, Àtìlẹ́yìn tòótọ́ fún mi nírànwọ́ rẹ̀ tí kì í tini lójú kí lérò ká gbogbo ayé awímọ̀yẹ̀hún ó lọ́la orúkọ rẹ̀. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi, a dá gbogbo ògo yìí padà sórí gba ọpẹ́ àti ìyìn fún àṣepé iṣẹ́ ìgbàlà rẹ ọ̀tun tí wọ́n tún ṣe ní ayé nìkọ̀ọ̀kan wa àtàwọn àtàwà nígbà tí wọ́n gbọ́ wa tí wọ́n wà gba ọpẹ́ àti ìyìn títí láwọn mọ̀ yìn ọ́ láwọn gbọ́ orúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀. Bá a ṣe ń tẹ̀síwájú nínú ìrìn àjò wa láti wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, ayé wa wọnú ògo lọ, ayé wa wọnú ìgbéga lọ. Ìgbéga àti ògo tí ó ti sọ nínú ọ̀ràn ọjọ́ pípẹ́ nínú ọ̀ràn wa, ayé wa wọnú rẹ̀ lọ. Àgbà ẹnìkálukú wa gba ògo yẹn padà, ó sì bẹ̀rẹ̀, ó sì di lílò fún wa. Kọ́kọ́ ògo tó ti sọ nínú ọ̀ràn wa, àníkálukú wa gba tiẹ̀ padà, kálukú wa gba tiẹ̀ padà, ó sì di lílò fún ayé. Nǹkan kò tó wálé mọ́, ayé kò tó ráhùn rere mọ́, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè. Oore ọ̀fẹ́ tí bàbá fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni orí kò yí padà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo falókè.